Sẹ́yìn ní ipò àṣetì. Ó yá, ó yá, gbàdúrà. Ó bá porúkọ Jésù, kọ́lọ́run mú ọ jáde ńbẹ̀, kọ́lọ́run kó mú iṣẹ́ rẹ jáde, kọ́lọ́run kó mú iṣẹ́ rẹ jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kọ́lọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Kọ́lọ́run sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so ló ayé ró, àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Ààyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀. Orúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyà ó yá, Ọlọ́run sọ ọ́ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Ó tó gẹ́ sọ fún Jésù, kí Jésù sọ fún Ẹ̀mí Mímọ́. Àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta tó so lé ayé ró. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n pè yín. Ààyè tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn ló jẹ́ kí n bẹ̀bẹ̀. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá, óyá óyá, lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Óyá, jáde sẹ́. Lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Óyá o, lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá, óyá óyá, lórúkọ Jésù, ẹ gbé mi dìde. Ìyá, ẹ porúkọ ní Olúwa, fà mí jáde nípò àṣetì àti ipò àmúbọ̀. Jẹ́ kí ayé mi jáde lónìí. Olúwa, mú mi jáde nínú ipò àṣetì, nínú ipò àmúbọ̀. Jẹ́ kí ayé mi jáde lónìí. Olúwa, mú mi jáde nínú ipò àṣetì, nínú ipò àmúbọ̀, nínú ipò tí èmi wà lónìí. Ọlọ́run, mú mi jáde nípò tí ayé fi ayé rẹ sí lónìí. Olúwa, mú mi jáde nínú ipò yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi bọ́ o. Ẹ mú mi bọ́ nínú ipò tí mo wà yìí. Ẹ fa ayé mi jáde lọ́wọ́ ipò ẹrú. Ẹ fa ayé mi jáde lọ́wọ́ ipò àmúbọ̀. Ẹ fa ayé mi jáde lọ́wọ́ ipò àṣetì. Ó yá, ẹ gbé mi jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ ń jáde ní àṣálẹ́ yìí. Ẹ mú mi jáde nínú ipò táyé fi mí sí. Ẹ mú mi jáde tọmọtọmọ. Ẹ mú mi jáde. Kó ohun ẹ̀gbin kó dópin nínú ayé rẹ. Ẹnìkan mò ń gbàdúrà fún yẹn. Ohun ẹ̀gbin kó dópin lórí iṣẹ́ rẹ. Ohun ẹ̀gbin kó dópin nínú ayé ọmọ rẹ sẹ́. Ohun ẹ̀gbin kó dópin nínú ọ̀nà rẹ sẹ́. Ogun ọ̀run kó mú ọ jáde. Ogun ọ̀run kó mú ayé rẹ jáde lọ́wọ́ ipò ẹrú, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde. Mo fẹ́ jáde o. Mo fẹ́ jáde lọ́wọ́ agbára tó da ayé mi mú, lọ́wọ́ agbára tí ò pé tèmi ní rè. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú mi jáde. Ẹ kí n jáde lọ́wọ́ ogun yìí. Ẹ kí n jáde lọ́wọ́ àmúbọ́ yìí. Àní gbàdúrà sẹ́. Olúwa, ẹ mú mi jáde nínú ipò tí mo wà yìí, ipò àrọ́mọbí yìí, ipò àrọ́kọ yìí, ipò àríṣẹ́ṣe yìí. Ẹ mú mi jáde. Ẹ mú ayé mi jáde. Ẹ gbàdúrà. Ẹ mú ayé mi jáde. Ẹ mú iṣẹ́ mi jáde. Ẹ mú ilé mi jáde. Ẹ mú ọmọ mi jáde ní ipò àṣetì, ní ipò àmúbọ́, ní ipò ìtìjú, ní ipò ẹ̀gàn. Ó yẹ, ẹ mú mi jáde. Mo fẹ́ jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó dó tì mí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tí ń bá ayé mi jà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tó di ayé mi mú, lọ́wọ́ agbára tó di ayé mi mọ́wọ́, lọ́wọ́ agbára tó fẹ́ kí n láṣeyọrí, lọ́wọ́ agbára tó fẹ́ kí n róore mú, lọ́wọ́ agbára tó fẹ́ kí n débi ayọ̀ mi sẹ́. Ó yóò bá lanu kó gbàdúrà. Ó dẹ́ kí Ọlọ́run kó mú ọ jáde. Ó yá, jáde síta. Ayàrá bàbá kàfáyà manoni aboko poriara lẹsẹkẹlẹ boko mpayàrá. Ó yá, jáde síta. Ogun ọ̀run kó gbé ọ jáde lọ́wọ́ ipò tó wà láyé. Ogun ọ̀run kó gbé ọ jáde lọ́wọ́ agbára tó di ayé rẹ mọ́wọ́. Ogun ọ̀run kó gbé ọ jáde lọ́wọ́ agbára tó ń fa ayé rẹ ṣẹrú. Ogun ọ̀run kó gbé ọ jáde lọ́wọ́ agbára tí ń dènà rí ayé rẹ sẹ́. Ogun ọ̀run kó gbé ọ jáde. O bá lanu ni kó gbàdúrà sẹ́. Ẹ gbé ayé mi jáde. Ẹ gbé iṣẹ́ mi jáde. Ẹ gbà mí lọ́wọ́ agbára yìí. Ẹ gbà mí lọ́wọ́ ipá yìí. Ẹ gbà mí lọ́wọ́ agbára òkùnkùn yìí. Ẹ gbà lọ́wọ́ agbára tó mú ajẹ́ mú ayé mi mú àmúbọ́.
Ẹ gbà mí lọ́wọ́ agbára tí ń fa ayé mi sẹ́yìn, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n ṣe rere, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n kó ohun rere jọ. Bó ṣe ń kójọ tó ń dàrú, bó ṣe ń kójọ tó ń bàjẹ́. Ẹ gbàdúrà sí ẹ. Ọwọ́ agbára tí ò fẹ́ kí n lákòjọ, ọwọ́ agbára tí ò fẹ́ kí n róhun rere mú, ọwọ́ agbára tí ò fẹ́ kí n ṣe rere. Ẹ dìde fún ọ̀rọ̀ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn ní kàtàyàbó kàpá. Ò bá lanu kó gbàdúrà kí ogun ọ̀run má wò ọ̀ràn, káyé fi ọ̀ jẹ́ o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má wò mí ràn, káyé dá mi lóró ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi ní kẹ́ ẹ dá sí, ọ̀rọ̀ ayé mi ní kẹ́ ẹ ṣàtúnṣe, ọ̀rọ̀ ayé àwọn èèyàn ní kẹ́ ẹ dá sí, ọ̀rọ̀ ayé wọn ní kẹ́ ẹ ṣàtúnṣe. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ọ̀rọ̀ ayé mi ní kẹ́ ẹ dá sí, ọ̀rọ̀ ayé mi ní kẹ́ ẹ ṣàtúnṣe rẹ̀. Ẹ ṣàtúnṣe ayé mi, ẹ ṣàtúnṣe orí mi, ẹ ṣàtúnṣe ọ̀nà mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n ní ìwọ ni kó mú tiẹ̀, ìwọ ni kó gba tiẹ̀, ìwọ ni kó ní tiẹ̀ o. Ọlọ́run ò kì í ṣe mọ́, Ọlọ́run ò fún yàn lọ́mọ mọ́. Wọ́n ní irọ́ ni. Àwọn kan sì bí, wọ́n sì rọ́mọ bí. Ìwọ ní kí tiẹ̀ dára. Ó wá ṣe jẹ́ pé tẹ̀lú ẹ ní. Àwọn kan ń gbáre, àwọn kan ń ṣègbádùn, àwọn kan ayé dùn mọ́ wọn, ayé ò dùn, ó dùn mọ́ wọn mí o, ó dùn mọ́ yín mọ́ yín ní. Ẹ porúkọ Jésù. Tèmi má jò gbénu ayé yìí. Olúwa, ṣílẹ̀kùn àánú kò mí. Tèmi má jò gbé láwùjọ àwọn èèyàn. Orin má jò jìnnà sí mi. Àà, porúkọ tèmi má jò gbé láwùjọ àwọn èèyàn. Orin má jò jìnnà sí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi náà ṣe. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ṣe. Orúkọ Jésù dáadáa. Ò bá lanu kó gbàdúrà kọ́lọ́run kó fún ọ ṣe. Fìgbà yẹ mí, Olódùmarè, ayé mi dùn bí oyin, ayé mi dùn bí oyin. Óyá, óyá, óyá o, ayé mi dùn bí oyin. Óyá, óyá, óyá o, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ayé mi dùn bí oyin. Óyá, óyá, óyá o, óyá, óyá, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ayé mi dùn bí oyin. Ó fi ìgbà yẹ ọ́, ayé mi dùn bí oyin. Lórí ilé mi, ayé mi dùn bí oyin. Ó fi ìgbà yáyé rẹ ká, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ayé mi dùn bí oyin. Ọlọ́run fi ìgbà yẹ wá ṣẹ́ lórúkọ Jésù. Ayé mi dùn bí oyin. Óyá, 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 ayé mi dùn bí oyin. Ó fi ìgbà yáyé rẹ ká, ayé mi dùn bí oyin. Óyá, óyá, ògá, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ayé mi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ayé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Olúwa fi gbà yẹ mí. Olúwa jẹ́ kí àkókò yìí rọ̀ ayé mi lọ́rùn. Olúwa fi gbà yẹ mí. Olúwa fi orílẹ̀-èdè rọ̀ mí lọ́rùn. Olúwa fi gbà yẹ mí. Fílẹ̀ ọkọ mi rọ̀ mí lọ́rùn. Kí ohun rere kó tọ̀ mí wá. Kí ohun rere kó wọnú ayé mi wá ní ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Kọ́lọ́run kó fi ìgbà yẹ ọ́. Kó o má gbé ayé rẹ nù kóró. Kó o má gbé ayé rẹ nù ìbànújẹ́. Jábẹ́sì ọlọ́mọ ìbànújẹ́ ni. Rọ́pàtáyà bàbá ṣàkàyàbà. Rọ́pẹ̀tòlíàkàyàbà kàpáì. Ṣùgbọ́n ó gbàdúrà kí Ọlọ́run kó yí ìgbà padà fún. Ẹ porúkọ Jésù mi tẹ wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí padà ìgbà mi lónìí. Ẹ yí ìgbà padà fún ayé mi. Lánàá kó gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí ìgbà padà fún iṣẹ́ mi. Ìgbà ọ̀tun wọlé tó ayé mi wá o. Ìgbà ọ̀tun wọnú ilé mi wá. Ìgbà àṣeyọrí wọnú ayé mi wá. Ó dán kó orí tiẹ̀ músẹ́. Ó dán kó orí tiẹ̀ músẹ́. Mo ló dán kó orí tiẹ̀ músẹ́. Ó dán kó orí tiẹ̀ músẹ́. Ó dán kó orí tiẹ̀ gbàṣẹ́. Ó dán kó orí tiẹ̀ ṣiṣẹ́. Àní lanu kó gbàdúrà.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi gbà yẹ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe tèmi fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wárí. Àwárí ni kẹ́ wá fún mi. Ire ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ire ògo mi sẹ́. Ire ìbùkún mi sẹ́. Ire ìgbéga mi sẹ́. Ire àṣeyọrí mi sẹ́. Ó mà tayaba lẹ́mprẹ́dọ̀ kayaba ṣàtẹ́lẹ̀ aboko payabo. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó wà lórí Showers of Blessing yẹn, ẹ má bínú kí wọ́n tún sọ o. I'm just make sure. Bá mi ṣàmì kò ṣàmì, just make sure something is working. Wọ́n ti redial again. Ẹ ṣàmì, ẹ porúkọ Jésù. Ìwọ adínilọ́wọ́ èèyàn, ìwọ afanisẹ́yìn ètí ń bẹnu ayé mi, palẹ̀mọ́ lónìí. Olúwa bọ̀ wí, mo bọ̀ wí lónìí. Ìwọ adínilọ́wọ́ èèyàn, ìwọ afayé ẹni sẹ́yìn èyí tí ń bẹ ní ọ̀nà mi. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì kò ní wá báyàn pé èmi èṣù rèé o. Ó máa bẹ sábẹ́ nǹkan kan ni. Sátánì kò kí wọ́n báyàn pé èṣù rèé o, èṣù ni mí, èṣù mi ni o. Mi rí bẹ́ẹ̀. Ó máa ẹlẹ́tàn ni. A wá sáyà, wọ́n ṣà máa ń sọ bẹ́ẹ̀, kí ni ṣà máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n ṣà máa á bẹ̀ sí, á wá sí, á hide sí ibi nǹkan láti carry shares jáde ni. Àga èmi èṣù rèé, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀ rí. Pérépéré nǹkan àmì àwa gẹ́gẹ́ bí áńgẹ́lì ìmọ́lẹ̀ láti tan àwọn èèyàn jẹ. Ẹ porúkọ Jésù. Ohun tó ń bẹnu ayé mi, ó yẹ jáde. Ìwọ wá àṣetì yìí, ó yá jáde. Ìwọ wá àmúbọ̀ yìí. Àwọn tó tẹ̀ wá lórí Showers of Blessing, mo fẹ́ kàn ṣàmì dáadáa. Thank you very much. Ẹni tó wà lórí YouTube yẹn, ìwọ tó wà lórí Showers of Blessing ni mo ní kó ṣàmì. Ó yá jáde. Orúkọ Jésù. Ó yá jáde. Ó yá jáde nínú ayé mi. Gbogbo agbára tí ń yọ ayé mi lẹ́nu, ẹ jáde. Gbogbo tí ò fẹ́ kí n débi ìsinmi mi, ó yá gbàdúrà sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí n débi ìsinmi ayé mi, mo fẹ́ kó lanu kó orúkọ Jésù mi tó wà. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára àṣetì èyí tí ò fẹ́ kí n débi ìsinmi ayé mi, èyí tí ò fẹ́ kí n débi ìsinmi mi, èyí tí ò fẹ́ kó lóhun àṣeyọrí kan, ẹ porúkọ Jésù. Ohun tí ò fẹ́ kó lóhun ògo, gbogbo agbára tí ò fẹ́ kó lóhun àmúṣògo ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó lóhun àmúṣẹ wà láyé, ẹ porúkọ Jésù. Ìwọ agbára yìí níwájú Olúwa ní àṣálẹ́ yìí, ó yẹ wọlé lọ. Ìwọ agbára tí ń dènà ayé ẹni, ìwọ agbára tí ń jí ògo ayé ẹni gbé, ìwọ agbára tí ń dògo ayé ẹni nù ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ wọlé lọ. Orúkọ Jésù, ó dá kó wọlé, ó dá kó wọlé, ó dá kí ògo ayé rẹ jáde síta, ó dá kó wọlé, ó dá kí àṣeyọrí máa bọ̀ wá, ó dá kó wọlé, ó dá kó ọwọ́ ọ̀tún Ọlọ́run kó wọnú ọ̀rọ̀ rẹ lọ, ó dá kó wọlé, ó dá kí ọwọ́ àṣepé ayé ayé kó wọnú ayé rẹ, ó dá kó wọlé, ó dá kí ọwọ́ ògo kó wọ ayé rẹ rí ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ adínlọ́wọ́, gbogbo ọwọ́ adènà ẹni lórí ayé mi lónìí, ó yá wọlé lọ. Orúkọ Jésù, ó yá wọlé lọ. Orúkọ Jésù, ó yá wọlé lọ. Orúkọ Jésù, ó yá wọlé lọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí tèmi mú, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ kí n láyọ̀, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ kí n ṣàṣeyọrí, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ kí n rírí mi mú, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayé mi sẹ́ ní orúkọ Olúwa lónìí, ní ayé àwọn èèyàn yìí, ó yá kó wọlẹ̀, ó yá kó wọlẹ̀, ó yá kó wọlẹ̀, ó yá kó wọlẹ̀. Háì ṣáìlà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, ẹ ò gbàdúrà bólúwa ṣe fi àdúrà ìsinmi lọ́kàn, mo fẹ́ kó gbà á. Ohun tó Olúwa ń dẹ̀ ń sọ ní ọ̀pá ọ̀rọ̀ rẹ̀ pé kéèyàn ti ní nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wá kó má ní mọ́. Ẹ o, ọ̀rọ̀ rẹ nìyẹn. Ìwọ tó fẹ́ kó gbàdúrà yìí, ẹ pé kéèyàn ti wà ní ipò kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wá kó kéèyàn má sí ní ipò yẹn mọ́, ipò kéèyàn á bẹ̀ sí wá tiraka láti wọnú ipò yẹn lọ. Ẹni tó ti ní nǹkan, tó ti ní nǹkan, tó wá di pé nísìnyìí, wọ́n tó wà náà àdúrà yẹn kó Olúwa dá ìgbà padà fún mi, ìkólọ mi dá padà wá. Mo náà yín tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmì mi tí ẹnìkan tó ṣàmì mẹ́ o. Not a single person type amen. Orúkọ Jésù sẹ́, just type amen.
Fẹ́ kó porúkọ Jésù. I want to make sure it's working. I can then forget about it and turn it off. Hallelujah. I can turn it off. Hallelujah. Fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run, dá ìgbà padà wá fún mi. Olúwa, dá ìkólọ mi padà. Ibi táyé ti mú mi kúrò, dá mi padà. Ibi àṣeyọrí táyé ti tì mí jáde, Olúwa, dá mi padà. Ibi ìbùkún ayé mi táyé ti fà mí jáde, Olúwa, dá mi padà. Orúkọ Jésù sẹ́, kí ọwọ́ agbára kó dá ọ padà, kí ọwọ́ àṣeyọrí kó dá ọ padà, kí ọwọ́ ìbùkún kó dá ọ padà. Olúwa, dá mi padà. Mú ìbùkún ayé mi lé mi lọ́wọ́. Orúkọ Jésù, mi tó wà sẹ́, Olúwa, dá mi padà. Jẹ́ kí ògo ayé mi kó padà wá. Olúwa, dá mi padà. Jẹ́ kí ògo ayé mi kó padà wá. Ní orúkọ Jésù, Olúwa, dá mi padà. Jẹ́ kí ògo ayé mi kó padà wá. Orúkọ Jésù sẹ́, kí Ọlọ́run kó dá ọ padà, kí ògo ayé rẹ kó padà wá, kí àṣeyọrí kó wọlé wá. Dá mi padà síbi ayọ̀ mi láyé. Ó yá, ó yá, ibi táyé ti mú mi jáde. Orúkọ Jésù, ibi tó ti mú ọ jáde. Orúkọ Jésù, ibi tó ti mú ọ jáde. Orúkọ Jésù, ibi tó ti mú ọ jáde, ibi tó ti mú ọ jáde, ibi tó ti mú ayé rẹ jáde, ibi tó ti mú iṣẹ́ rẹ jáde. Ní káyà bàbá kápáyàbá, gbàdúrà lálẹ́ yìí. Olúwa, dá mi padà síbi ògo mi. Olúwa, dá mi padà síbi ìbùkún mi. Olúwa, dá mi padà síbi àṣeyọrí mi. Olúwa, dá mi padà síbi ògo mi sẹ́. Ò bá lánàá kó gbàdúrà o. Ogun ọ̀run, dá mi padà. Ẹ dá ògo mi padà. Ọba tó dá di Síónì padà fún onígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Ipò tó wà tẹ́tí táyé mú ọ kú mbẹ́, ipò àṣeyọrí táyé mú ọ kú mbẹ́ lónìí, ìwọ Ọlọ́run, ṣiṣẹ́ ìtúsílẹ̀, ṣiṣẹ́ ìdápadà. Ríàbàbà sóńdìàbà káyàbà. Ó yá, gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà. Láńtẹ̀lẹ́bọ̀ kò pàríàbà lóńtòlẹ̀ kápá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ tó mú èlé mọ́. Olúwa, ilẹ̀kùn tó tì, ẹ bá ṣe ń gbàdúrà yẹn, ilẹ̀kùn tì. Olúwa, ṣí ilẹ̀kùn yìí, ilẹ̀kùn tó ti tì, èyí tí ayé tì tí ò fẹ́ kí n wọlé padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí, ẹ ṣí ilẹ̀kùn, ilẹ̀kùn àbáwọlé mi síbi àṣeyọrí mi, èyí tí ayé tì. Olúwa, ṣí ilẹ̀kùn yìí. Ìwọ tí kọ́kọ́rọ́ àṣeyọrí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó makali paoli sirakayaba. Ìwọ tí kọ́kọ́rọ́ àṣeyọrí ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ tí kọ́kọ́rọ́ ìbùkún ń bẹ lọ́wọ́ rẹ̀, ó yá, ṣí ilẹ̀kùn tí ayé tì mọ́ ayé mi. Ó yá, tí ṣí ilẹ̀kùn tí ayé tì mọ́ ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù sẹ́, kí Olúwa kó ṣí ilẹ̀kùn náà, ilẹ̀kùn tí ayé tì, ilẹ̀kùn tí ayé tì mọ́ mi sẹ́, èyí tí wọ́n fẹ́ kí n wọ bí àṣeyọrí mi, èyí tí wọ́n fẹ́ kí n wọ bí ìbùkún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí ilẹ̀kùn yìí. Ó bá lanu kó gbàdúrà o. Ẹ ṣí ilẹ̀kùn yìí fún mi. Ìwọ ilẹ̀kùn ìrànlọ́wọ́ mi, ṣí. Ìwọ ilẹ̀kùn àbáyọ mi, ṣí. Ìwọ ilẹ̀kùn ìgbéga mi, ṣí. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, gbàdúrà. Olúwa, ṣí ilẹ̀kùn yìí. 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 Aya bàbá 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 lẹ́mpẹ̀rẹ̀dọ́kọ̀ palabagaba. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ilẹ̀kùn dáadáa kó ṣí o. Ilẹ̀kùn dáadáa kó ṣí o. Ilẹ̀kùn àṣeyọrí rẹ kó ṣí dandan ni. Ìwọ ilẹ̀kùn ìbùkún rẹ kó ṣí dandan ni. Ilẹ̀kùn ògo mi kó ṣí dandan ni. Ó yá náà, ọdún yìí kó ṣí. Ó dá kó wọ bí o, kó wọ bí ògo rẹ lọ. Ó dá kó wọ bí àṣeyọrí rẹ lọ. Ó dá kó wọ bí ẹwà rẹ lọ. Ó dá kí ìbùkún Ọlọ́run kó dé bọ̀. Ó dá kí ayé rẹ kó láṣeyọrí. Ó dá kí ayé rẹ kó lógo. Àní gbàdúrà. Ìwọ ilẹ̀kùn mi ṣí, o ò gbúdọ̀ tì mọ́. Ìwọ ilẹ̀kùn ògo, ṣí, o ò gbúdọ̀ tì mọ́. O gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà. Gbogbo agbára tó jókòó lérí ayé mi, ah, Ọlọ́run, gbogbo agbára àti ipá tó jó ẹ, porúkọ Jésù. Olúwa, bá mi lé wọn dìde. Ẹ o, ẹ o, orúkọ Jésù. Gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára, lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára.
Àtagbára, gbogbo ipá àtagbára, ọwọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbogbo ipá àtagbára, ọwọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, agbára, gbogbo ipá àtagbára, ọwọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára, ọwọ́ rẹ ló wà o, Bàbá. Ẹnìkan ló kó gbàdúrà lójú àlá, ó rí pé wọ́n jà ọ́ lólè. Ẹnìkan wà nínú àdúrà yìí, ó lálàá pé lójú àlá òkú wọ́n jà ọ́ lólè. Ìgbà míì àlá ń gbà míì, àlá mi tẹ pé á dàbẹ̀ pé àlá òun ṣe nǹkan tí èèyàn fi ń ṣeré ńgbà míì o. Ẹlòmíì pé ìfọ́rùn tó bá fún ìfọ́rùn báyìí lójú ayé yìí ó máa ta lọ́rùn ni. Olè ẹ̀mí ò gbọdọ̀ jẹ́ ọ́, bẹ́ẹ̀ ni olè ara ò gbọdọ̀ kó ẹlẹ́rù. Olúwa dá padà. Ẹnìkan mo ní kó lálàá, ìwọ gan o fúnra rẹ̀ ló lá. Wọ́n jà ọ́ lólè, olè jà ọ́ lójú àlá, olè jà ọ́. Ìṣẹ̀lẹ̀ yẹn sì ń bọ̀, ṣùgbọ́n kí Ọlọ́run kó dá dúró, kí ohun rere má sọnù, kí ohun rere má sọnù. Orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Tó fi kún, ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn tí mo fẹ́ gbà wọ́ bí àṣeyọrí mi, pé agbára tó lé ọ jáde ibi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá tilẹ̀kùn mọ́ pé ò ní wọ ọbẹ̀ mọ́. Ìwọ lẹ̀kùn ṣí, ó lé ara ò gbọ́dọ̀ jà mí, ó lé ẹ̀mí tó gbé ẹrù ayé mi lọ, ó yẹ dá padà. Orúkọ Jésù, ó lè tó gbé ògo lọ́mọ lọ́wọ́, ó yẹ dá padà. Ó yá gbàdúrà, ire tó sọnù padà wá, ire àṣeyọrí tó sọnù padà wá. Orúkọ Jésù dáadáa. Maseli ababo kapayaba lemprodo shikelaba. Ògo tó sọnù padà wá, àṣeyọrí tó sọnù padà wá, ìbùkún tó sọnù padà wá. Gbogbo agbára jani lólè, olè ẹ̀mí, olè ẹ̀mí tí ń jà mí, olè ara tí ń jà mí, Olúwa bá wí, Olúwa bá wí. Ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn àṣeyọrí ṣí, ìbùkún mi dé, ìkólọ mi padà wá. Orúkọ Jésù, Olúwa dá padà. Ìkólọ ayé mi dá padà, ìkólọ iṣẹ́ mi dá padà, ìkólọ ìrìn àjò mi dá padà. Mi gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣá, mi gbọ́dọ̀ ṣe ṣá. Orúkọ Jésù mi tó wà, mi gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣá, mi gbọ́dọ̀ ṣe ṣá. Ó yá gbàdúrà màmá ríà bàbà sọ́ndílẹ̀ bàkàpẹ́lìà lẹ́mbẹ̀rẹ̀dọ̀kọ̀tọ́lẹ́à lẹ́nsọ́kọ́lẹ́bẹ̀ kọ̀tọ́lẹ́. Orúkọ Jésù mi tó wà, ó yá gbàdúrà. Ó gbọ́dọ̀ ṣe ṣá, mi gbọ́dọ̀ wà ń bẹ̀ ṣá. Bàbá mi dá padà ògo ayé mi. Orúkọ Jésù, ó yá dá padà fún mi. Ó yá kí n ríre mú, ó yá kí n rí tèmi ṣe ṣá. Ó yá má jẹ́ ń wáyé lásán, má jẹ́ ń wà ń bẹ̀ lásán. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi máa ṣoore ọ̀fẹ́. Bàbá wa mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti ìmàlẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti. Óyá, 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 óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé mi o, tọ́ta ti ìmàlẹ̀. Ògo iṣẹ́ mi o, tọ́ta ti ìmàlẹ̀. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o.
Bàbá mi wá rí o, ògo ayé mi o, ọ̀gá tí ògo iṣẹ́ mi o, ọ̀gá tí ìmàlẹ̀. Óyá óyá, Ọlọ́run mi, bàbá bá mi parí o, Olúwa, Ọlọ́run mi, bàbá bá mi parí o, ògo ayé mi o, ọ̀gá tí ìmàlẹ̀, ògo iṣẹ́ mi o, ọ̀gá tí ìmàlẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa dá ògo ayé mi padà. Ẹ bá torí mi gbẹ́bọ, ẹbọ yóò dà lé lórí. Mo tún ẹnìkan ni mò ń bá yẹn o. Ẹ bá torí rẹ gbẹ́bọ, ẹbọ ọ̀ràn yóò dà lé lórí. Ní orúkọ Jésù, ògo ayé mi dá padà fún mi. Ìwọ lẹ̀kùn ìrànlọ́wọ́ mi ṣí. Ìwọ lẹ̀kùn gbéga mi ṣí kí ọdún yìí tó parí. Nínú oṣù yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi rí ayọ̀ mi. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi bọ́ sí. Ẹ dùn mí nú. Ẹ porúkọ Jésù sẹ́. Kólúwa kó dùn ọ́ nú. Kólúwa kó mú ayọ̀ rẹ kún. Ẹ gbàdúrà. Masaya bàbàbà. Ṣèkálẹ̀ bó kó paraba. Mòróbẹ́kẹ́lẹ́ bó ṣìkẹ́lẹ́ bó. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dùn mí nú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé orí mi sókè. Porúkọ Jésù, kan dùn ọ́ nú. Kan gbé orí rẹ sókè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dùn mí nú. Ẹ gbé orí mi sókè. Ọwọ́ mi jó bari ayọ̀ mi. Orúkọ Jésù. Ọwọ́ mi jó bari ayọ̀ mi. Ò bá lanu kó gbàdúrà. Ọwọ́ mi jó bari ayọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ mi jó bari ayọ̀ mi. Jẹ́ n ní àṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run, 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 jẹ́ kí n rí ìbùkún gbà. Àní gbàdúrà ni. Ẹ̀yin ogun ọ̀run, jẹ́ n ní àṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run, jẹ́ kí n rí ìbùkún gbà. Ẹ fún mi ní ayọ̀ ayé mi. Ẹ fún mi ní ògo mi ṣẹ́. Orúkọ Jésù. Mesoli ababa ha. Shekele boko mprado. Landile ba kampele osikele ba kuparaba. Manum predo ko shikele boko prode kate. Lestekele boko shikayaba. Ó dá kó orí tiẹ̀ mú sẹ́. Màmá, ó dá kó orí tiẹ̀ mú. Gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní tèmi. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ ayé mi dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ gbàdúrà fún ọ. Wọ́n á gbàdúrà fún ọ lónìí. Ìwọ tó ń wáre tó ò rí yẹn. Ibi tí ire ayé rẹ wà, lórúkọ Jésù, kí Ọlọ́run kó mú ọ lọ bẹ̀. Mo pàṣẹ, ìwọ tó ń wárí ayọ̀ tó ò rí, ibi tí ire ayé rẹ wà, kí ogun ọ̀run kó mú ọ lọ bẹ̀. Ibi tí ire ògo ayé rẹ wà, kó ogun ọ̀run kó mú ọ lọ bẹ̀. Gbogbo ẹni tó bá torí rẹ gbé ẹbọ ọ̀ràn, gbogbo ẹni tó bá rí rẹ lórúkọ Jésù gbé ẹbọ, ẹnikẹ́ni tó ti torí rẹ gbé, ní orúkọ Jésù, k'Olúwa kó yí dànù. K'Olúwa kó yí dànù. Ní orúkọ Jésù, k'Olúwa kó yí dànù. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé rẹ. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ̀nà rẹ. Mo pa ní àṣẹ lónìí, Olúwa ló bá sọ̀rọ̀. Mo ní k'Olúwa kó fọhùn padà sí ọ. Lórúkọ báyàbá ṣíkàyàbá. Nínú agbára ńlá, k'Olúwa kó fọhùn padà sí ọ. Nínú àṣeyọrí ńlá, k'Olúwa kó fọhùn padà sí ọ. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, ọwọ́ yín kó bá ayé yín. Ojú ò ní tì yín. Ó máa sáré dàbà káyàbá. Ọba tí ń gbé orí ẹni sókè kó gbé orí yín sókè. Ọba tó ń ran ayé ẹni lọ́wọ́ kó ran ayé yín lọ́wọ́. Ọba tó ń torí ẹni ṣe kó torí yín ṣe. Ọba tí ń fún ayé ẹni re kó fún yín ní re. Ọwọ́ yín kó báre lónìí. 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 Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Àdúrà yín kó gbà. Ìwọ lẹ̀kùn ṣí. Ìwọ lẹ̀kùn ṣí. Ìwọ lẹ̀kùn ṣí. Ipò táyé ti lé ọ jáde ńbẹ̀, k'Olúwa kó dá ọ padà. Ó masaida. Ó makali pauria. Wa ilé ká fatayaba. Ohun tí ayé gbà sọnù lọ́wọ́ rẹ ní ìlọ́po, k'Ọlọ́run kó dá padà. Ohun tí ayé jí gbé, Ọlọ́run kó dá padà. Ohun tí ayé gbà sọnù, Olúwa dá padà. Ìwọ tó dá ti Síónì padà fún, ìwọ tó dá ti kóló Síónì padà, dá tiwọn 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 padà. Bàbá dá padà, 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 bàbá dá padà. Olúwa dá padà, dá padà, dá àṣeyọrí padà, dá ògo padà, dá.
Dá ìbùkún padà, dá ìrànlọ́wọ́ padà ní orúkọ Jésù. Dá ayọ̀ padà. Ó yá, dá padà, bàbá. Olúwa, dá padà. Olúwa, dá padà. Ohun tó ti sá lọ́nà ayé rẹ ní kalabawa, ohun tí ayé ti jí gbé mọ́ ọ lọ́wọ́, ohun tí ayé ti gbà sọnù, ohun tí ayé ti tẹ̀rì, ohun tí ayé ti gbé lọ, ogun ọ̀run, dá padà lónìí. Kó dá padà. Àdúrà rẹ kó gbà, kó rohun rere mú, kó rohun rere mú. Ò ní wá lásán, ò ní wí lásán. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ type àmín. Ó máa sáré dàbà kó lábà. Ò ní wá lásán, ò ní wí lásán. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Ojú rẹ kó ríre, ọwọ́ rẹ kó báre, kó gbọ́rí ayọ̀, kó gbọ́rí Ọlọ́run. Olúwa kó gbé ọ dìde, Olúwa kó ràn án lọ́wọ́, kólúwa kó gbé ọ dìde, kólúwa kó ràn án lọ́wọ́, kólúwa kó gbé ọ dìde, kólúwa kó ràn án lọ́wọ́, kólúwa kó gbé ọ dìde, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun. Ee masaida bakomba lẹ́mbẹ̀rẹ̀dọ̀ kò tẹ̀lé abọ́kàpá. Kólúwa kó ràn án lọ́wọ́, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun ní nàràmà ó ṣẹkẹ́ abo. Kólúwa kó ràn ayé rẹ lọ́wọ́, kólúwa kó fún ọ ní ìṣẹ́gun, kó ríire mú, kó ríire mú. O ti bá Ọlọ́run sọ̀rọ̀ ayé rẹ lálẹ́ yìí, kó rí pàṣẹ àdúrà o, kó rí ìyanu àdúrà, kó rí pàṣẹ àdúrà, kó rí ìyanu àdúrà. Ojú àlá kó gbàgbára ní orúkọ Jésù, kó ní ìṣẹ́gun lójú ayé, kó gbàgbára, kó ní ìṣẹ́gun. Ìrànlọ́wọ́ rẹ kó dé ibi tó rànlọ́wọ́ wà, kó wọrí ní orúkọ Jésù, kó rohun ayọ̀. Ò ní ṣiṣẹ́ lásán. Ọ̀pọ̀lọpọ̀ ń wo táyì pé ọ̀la ń lọ bí iṣẹ́. Ò ní ṣiṣẹ́ lásán, ò ní ṣiṣẹ́ lásán. Bó bá ti ń lọ bí iṣẹ́ yẹn, kó máa ríre, kó máa ríre iṣẹ́ tó ń ṣe, kó máa rí ògo iṣẹ́ tó ń ṣe, kó máa rí ẹwà iṣẹ́ tó ń ṣe, kó máa rí ìbùkún iṣẹ́ tó ń ṣe. Ò ní ṣe lásán, ò ní ṣe lásán. Kólúwa kó gbà á fún ọ. Ìwé ìgbélú ẹ lórílẹ̀‐èdè, kólúwa kó gbà á. Ìwé ìgbélú ẹ lórílẹ̀‐èdè, kólúwa kó gbà á. Ọwọ́ rẹ kó bà á, kó rí tiẹ̀ mú o, kó rí tiẹ̀ ṣe. Kọ́lọ́run kó dá ọ láre, kọ́lọ́run kó fún ọ lóhun ayọ̀, kọ́lọ́run kó ṣe ọ lógo ní orúkọ Jésù. Kínú rẹ kó dùn, kí ayọ̀ rẹ kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú níbi aago 9. Aago 9 náà, I'm talking about 2 o'clock, 2 o'clock, 2 a.m. in the morning here in London. So please, and I will do it short prayer. Mo kàn lè ṣe orí ọ̀fẹ́ kí n ṣàdúrà pápápá because hallelujah. So be there by God's grace by 2 in English section, and also in the morning. So far, I'm here in the London now. I want to wake up with you by 6 o'clock your time. So not I'm not promising now. So anytime I can show up at London time by 6 a.m. in the morning to pray with you, those in London, by God's grace. If the internet is okay and if the internet is right, and wake up in the morning with you, now just anytime to pray with you. And also put in mind, if you are in Ireland, the program begins on this Friday by Friday, Saturday, and Sunday. I've posted the flyer so you can look at the address. And also, by God's grace, let's see how it's going to work. Maybe those in London or those that are coming, maybe the first day, because I know the first day, the second day on Ireland. I don't know what God is going to reveal. Let's see the first day and let's see how it's going to work. But there's something that when you are coming on this program in London on bank holiday and also on the first and second, later I'll mention it to you. Ó di kí ayé rẹ kó dùn, ayé rẹ kó sì lóyún. Bẹ́ẹ̀ ni tó bá ti yé ẹ bẹ́ẹ̀, I just mention something to you. Hallelujah. Gbogbo ìbànújẹ́ ohun ìkorò ó dọ̀ kó dópin. K'Olúwa kó fi adùn sí ayé ẹ. Bẹ́ẹ̀ ni. So let us put in mind this that and also please don't do online for me. If you live in London Or you live around this area and you can be on the program. So I want to watch the program online. No, no, don't do that for me. Oh. Hallelujah. I left a lot of things for me to be here. Hallelujah. I know that. So for me to be here, so please don't do that. I watch online. Don't watch online. Hallelujah. Be there. No problem. There's nothing to be afraid of. Just come with your blessing and Jehovah God will bless you. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀ lórí ayé yín. Ah, 7 days, I know. Okay. Mo rántí, mo rántí. 7 days prayer, mo rántí. 7 hours prayer, mo rántí. Àkókò ni o. Hallelujah. Praise the Lord. Mo rántí, mi ò gbàgbé. Thank you very much. Mi ò gbàgbé. Let's see. As I told us, maybe as I'm here in London, maybe we're going to, because the one thing I'm just afraid is that the internet, so that maybe if the internet is not strong, like what happened, that's the only thing that I'm afraid of. So because I think I have a better chance over there in London, in Maryland, for me to use 7 hours internet here in London here. Let's think about it. I will look into it very well because the internet is not strong. So if I'm doing 7 hours, so the internet must be strong. So I was thinking I have a better chance here back in America. And it's not that I'm condemning your London internet too. No. So let's see how it's going to work. Let's see how things going to work. The Lord Jehovah God will bless you and increase you. Kọ́lọ́run kó ṣàánú fún yín. Kí ẹ rí àánú gbà. Kí ẹ sì rí ògo Ọlọ́run. Ojú ò ní tì yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Gbogbo ohun tó ṣú dẹ̀dẹ̀, kí ìmọ́lẹ̀ kó tàn sórí ẹ̀. Gbogbo ohun tó ṣú, kí ìmọ́lẹ̀ tó ṣú bí òkùnkùn, kí ìmọ́lẹ̀ kó tàn sórí ẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́ kó rí ọ̀nà lọ. Látòní lọ, kó rí ọ̀nà lọ. Mo gbàdúrà fún, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan ní àṣálẹ́ yìí pé ní orúkọ Jésù, kó rí ọ̀nà lọ. Gbogbo agbára tó ní kò sí ọ̀nà, agbára náà kó tẹríba. Gbogbo ohun tí ó sọ pé kò sí ọ̀nà, pé gbàgbé ẹ̀, pé kò sí ọ̀nà. Gbogbo agbára náà, ní orúkọ Jésù, agbára náà kó tẹríba. Ó yá, kó rí ọ̀nà lọ. Ó kó rí ọ̀nà lọ. Ìṣẹ́gun rẹ kó dé. Kó rí ọ̀nà lọ. Kó rí ọ̀nà lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And you can reach me on my number 240-593-2570. And also there's a London number. I don't know it off yet. Maybe I know. I'm very sorry. So I'll put it down. I'll put it. You say you can call it if you have it last year, I still have this year. It's the same number. You can still call me on my London number. That number, the same number. You can call. I think. I don't know this. Oh, no, no, don't call. The Lord will bless you. The Lord will increase you. In Jesus' name. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí kọ́lọ́run kó ya ọmọ ẹ súnmọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ọmọ, kọ́lọ́run kó fún yín. Kọ́lọ́run kó ṣí yín nínú. Kí ẹ rí ọmọ bí. Lórúkọ Jésù, kí ẹ rí tiyín gbé. Gbogbo ohun táyé sọ pé kò ṣeé ṣe mọ́. Ohun tí dókítà sọ pé ó ti bàjẹ́, kọ́lọ́run kó sọ di àyè. Ohun tí dókítà sọ pé ó ti bàjẹ́, kí Ọlọ́run kó sọ di àyè. Ohun tí dókítà sọ pé ó ti bàjẹ́, kí Ọlọ́run ọ̀run kó sọ di àyè. Ohun tí dókítà sọ pé ó ti bàjẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ di àyè. Ah ah. Ohun tí dókítà sọ pé ó ti bàjẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ di àyè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ di àyè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ di àyè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. See you. If you are in London by 6 o'clock, maybe check the line. Maybe you will see me. And if you don't see me, praise the Lord. God bless you. But if you see me, thank God. Hallelujah. So let's put it like that. I said, if I'm here 6 o'clock, maybe I'll pray along with you. Hallelujah. God bless you. Bye bye. Make sure you tell somebody about.